Ṣe máa ń sọ mani Rasidi lèmi jẹ́, iná ọlájí lórúkọ bàbá mi, àríkúyẹrí lọ́pọ̀ èèyàn mọ̀ mí sí. Nípa ọ̀rọ̀ Rasaki Agánrán tó nìkan wọlé, wọ́n ti wọlé, ṣùgbọ́n ilé ibi tó wá ń gbé lẹ́kọ̀ọ́, Yorùbá bọ̀ wọ́n ní èéfín ní wà ríru ní rú. Rasaki ti fẹ́ gbé wọ̀ ẹ̀yọ́ torí mùsùlùmí paraku ní bàbá tó nílé yìí. Ẹ mọ̀ pé mùsùlùmí ò fẹ́ràn ajá lọ títí, torí tí ajá bá ti fi mú gbọ́n aṣọ, aṣọ òun ò wọ̀run mọ́. Pápá ń bá rí ibẹ̀ ni pé bàbá yìí wá pe Rasaki pé òun ò fẹ́ kí àwọn ní ìjà ara àwọn o. Ó nítorí pé ní gbogbo ọjọ́ Friday tí àwọn tó ń ti jí màá bọ̀, àwọn ọ̀rẹ́ òun tí wọ́n bá ti ń bọ̀ ní ajá yóò máa gbó wọn wó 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 wó. Ó ní kíní òun rò pé ó bójúmọ́ ìtìjú ni lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ òun kájá máa gbó nílé àáfàá. Rasaki ní àkẹ́sẹ̀ máa wo rírò yẹn, ajá ló ń jó rírò. Ó ní ká máa wo rírò, ní rírò ṣe ajá kan tó jọ tó ní ìwà. Ó ní tó ń ba rírò lẹ́rù, ó ní láwà ní táwọn ọ̀rẹ́ landlord ó máa wé òun, ó ní ló ń ba ajá lẹ́rù tó jẹ́ kájá máa gbó. Ó ní mọ̀ràn kan lòun kàn sọ fún bàbá tí bàbá ó fi mọ̀ pé wà ajá ìdá. Ó ní kàn sọ fún àwọn ọ̀rẹ́ wọn pé bí wọ́n bá ti ń bọ̀ o, tí wọ́n bá ti fẹ́ dé ẹnu géètì o, ká máa kó láwàní wọn sínú polybag. Bí wọ́n bá sì ti fẹ́ jáde, ká mú láwàní wọn kan kan wè. Inú bí landlord. Onírú ọ̀rọ̀ pálapàla wo ni Rasaki ń sọ yìí? Ká má fọ̀rọ̀ gùn, bàbá yìí dá Rasaki lóhùn pẹ̀lú ìbínú. Ó ní agánrán, ó nínú ẹ̀ sì ń bí, ó nínú bí bí ó ṣe ń sọ̀rọ̀ yìí. Rasaki ní ẹ dúró bàbá, ṣé òun gangan lẹ̀ ń bínú ni àbí àwọn ajá òun? Ó lóun bínú wọ àtàjá, ó lóun bínú yín papọ̀. Ó ní ẹ rántí pé bí wọ́n ṣe bí rírò náà ni wọ́n bí ẹ̀yìn náà o. Ìyẹn ní la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Bí wọ́n ṣe bí ajá ni wọ́n bí òun. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, à ń bọ̀ àti ìdè.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.